Ẹ máa kú dédé ìwòyí o. Gbàǹkanbí ní ìkànnì tí ẹ ti ń gbọ́ wa ní ketekete. Òtútù ọmọ ẹ̀yin ti Ìgbò, ẹ̀yin ti Haúsá, ina kwana, ẹ̀yin Yorùbá ńkọ́, ṣé dáadáa lẹ wà? Ẹ̀yin Ègùn, mẹ̀káàárọ̀ o. Ẹ̀yin tó kù ńkọ́, ṣé dáadáa náà la bá yín? Ẹ jókòó kẹ́ ẹ wá ohun fìdílé o. Ní Gbàǹkanbí náà ní ìkànnì tẹ́ ẹ wà. A ò rí oúnjẹ jẹ bíi tàtijọ́ mọ́. Aráàlú kọminú lẹ́yìn ọdún kan tí ìjọba yọ ìrànwọ́ orí epo bẹntiróòlù. Ẹ jẹ́ á ka orí ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. A ò rí oúnjẹ jẹ bíi ti àtijọ́ mọ́. Àwọn aráàlú kọminú lẹ́yìn ọdún kan tí ìjọba yọ ìrànwọ́ orí epo bẹntiróòlù. Nínú ọ̀rọ̀ àkóso Bọ́lá Tinubu sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n búra fún un tán gẹ́gẹ́ bí ààrẹ ló ti kéde pé kò ní ìrànwọ́ tí ìjọba lórí owó bẹntiró fẹ́ ṣe mọ́. Ìrànwọ́ orí epo bẹntiró, ìyẹn subsidy ní èdè Gẹ̀ẹ́sì, ní owó tí ìjọba máa ń san fún àwọn alágbàtà tó ń gbé epo wọ Nàìjíríà láti òkè òkun láti lè jẹ́ kí wọ́n máa ta epo ní àdínkù sí iye tí wọ́n ń rà á. Owó yìí jẹ́ owó tí wọ́n ti ń san láti ayébáyé nítorí wípé kí nǹkan lè dẹrùn fún àwọn mẹ̀kúnnù àti àwọn iléeṣẹ́ tí wọ́n máa fi epo ṣe ètò ọrọ̀ ajé wọn. Ṣùgbọ́n ní kété tí Ọ̀gbẹ́ni Bọ́lá Ahmed Tinubu ti wọlé, kódà ní ìgbà tí ó ń kéde, tí ó ń sọ ọ̀rọ̀ àkọ́sọ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè, ló ti yọ kúrò, ló ti yọ owó ìrànwọ́ orí epo, ìyẹn subsidy, ló ti yọ kúrò. Èyí ni àwọn aráàlú wá padà sọ wípé oúnjẹ ò dàbí tàtijọ́ mọ́, pé oye rẹ̀ ó ti lékenkà. Wọ́n kọminú pé lẹ́yìn ọdún kan tí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti gun orí àlééfà ńkọ́, oúnjẹ ó ti lọ sókè lálálá. Òbítíbitì owó ni ìjọba máa ń ná láti fi ṣe ìrànwọ́ yìí ní ọdọọdún, tí àwọn onímọ̀ kan láti ọjọ́ pípẹ́ sì ti ní kí ìjọba dá a dúró. Bẹ́ẹ̀ náà ni àwọn mìíràn wòye pé kò yẹ kí ìjọba yọ ìrànwọ́ yìí nítorí òun ní àǹfààní ìjọba tí àwọn ará ìlú ń jẹ jùlọ, àti pé yóò mú ìpalára bá àwọn ènìyàn tí ìjọba kò bá ṣe é mọ́. Àwọn èèyàn ní oríṣi èrò nípa ìrànwọ́ pẹtiró tí ìjọba máa ń san láti ayé láéláé. Àwọn kan gbàgbọ́ wípé kí wọ́n yọ ọ́ kúrò kí ètò ìnáwó kí ó lè bá rọgbọ fún ìjọba, àti wípé kí ètò ọrọ̀ ajé wa kí ó lè wá ibi tí wọ́n ó dorí kọ o, àti pé owó tí wọ́n fi ń ṣòwò ìrànwọ́ kí wọ́n fi ṣe nǹkan mìíràn tí ó máa ṣàǹfààní fún orílẹ̀-èdè. Ṣùgbọ́n bẹ́ẹ̀ làwọn kan tún wò pé kò bá dáa bí wọ́n bá fi owó ìrànwọ́ náà sílẹ̀, nítorí wípé òun ni àwọn ọmọ ìlú, ìyẹn àwọn aráàlú, tí wọ́n ń jẹ àǹfààní rẹ̀ jùlọ nínú àwọn owó tí ó ń bọ̀ láti ọ̀dọ̀ ìjọba sí ọ̀dọ̀ aráàlú, nítorí wípé lọ́nà kan tàbí ọ̀nà mìíràn ni àwọn aráàlú ń gbà lo epo. Ẹni tí ò ní ọkọ̀ tí yóò da epo sí, ẹni tí ò ní jẹnẹrétọ̀ tó máa da epo sí, ẹni tí ò ní ilé iṣẹ́ tó ti ń lo epo, ṣèbí òun náà kúkú ń lọ sí ìdíkọ̀ tí ó lọ ń wọ ọkọ̀ lọ sí ibì kan tàbí ibòmíràn. Ṣe rí i pé lọ́nà kan tàbí ọ̀nà mìíràn, gbogbo wa la jọ ń jẹ ìgbádùn, gbogbo wa la jọ ń lo epo. Nítorí náà làwọn apá kan ṣe pé kí wọ́n fi owó ìrànwọ́ yìí sílẹ̀, nítorí wípé òun ni àǹfààní tí ó ti ọwọ́ ìjọba bọ́ sí àwọn aráàlú lọ́pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n wòye pé kí ìjọba má yọ ọ́ ni pé wọ́n wò wípé kí àǹfààní náà kí ó lè máa lọ bó ṣe ń lọ láti ọjọ́ ti pẹ́. Lẹ́yìn ọ̀rẹyìn, Tinubu kéde pé kò ní sí ìrànwọ́ náà mọ́ lọ́jọ́ tí wọ́n búra wọlé fún un. Èyí mú kí owó bẹntiróòlù lọ sókè láti ₦185, ìyẹn ₦200, 200 náírà ó dín 15, tí ó sì fò lọ sókè lálálá tí ó lé ní ₦300, ìyẹn fún jálá kan. Ní báyìí, iye tí wọ́n ń ta jálá epo pẹtiróòlù wà láàárín ₦568, ìyẹn 560 náírà, sí ₦1,000, 1,000 náírà káàkiri Nàìjíríà. Àmọ́ àwọn onímọ̀ kan kò gbà pé ìjọba kò san ìrànwọ́ orí epo bẹntiró mọ́, nítorí wọ́n gbàgbọ́ pé iye tí wọ́n sì ń ta epo kéré sí iye tí wọ́n fi ń gbé e wọlé wá. Ṣé ẹ mọ̀ pé àwọn kan sọ pé kí ìjọba yọ owó ìrànwọ́ yìí nítorí pé kí wọ́n lè bá fi owó yìí ṣe àǹfààní àwọn nǹkan mìíràn? Bẹ́ẹ̀ sì ni àwọn kan pé kí wọ́n má yọ ọ́ nítorí wípé òun ni àǹfààní tí àwọn aráàlú ń jẹ. Òun ni àwọn kan wá pé kódà lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kéde pé àwọn ti yọ owó ìrànwọ́ pẹtiró, pé àwọn ti yọ kúrò, síbẹ̀ àwọn onímọ̀ kan tí wọ́n mọ̀ nípa ètò ọrọ̀ ajé, wọ́n pé ohun tí wọ́n pé wọ́n yọ yìí kò dájú wípé lóòótọ́ ni wọ́n yọ ọ́, nítorí wípé bó bá ṣe wípé oye tí epo bẹtiró ń gbé, tí oye tí ó ń gbà wọlé ni wọ́n ń tà á ni, kò bá wọ́n ju 1,000 náírà tí wọ́n sì ń ríra lọ. Ju gbogbo rẹ̀ lọ, ọdún kan lẹ́yìn tí Tinubu kéde pé kò sí ìrànwọ́ orí epo bẹntiróòlù mọ́, ipa wo ni èyí ti ní lórí àwọn ọmọ Nàìjíríà? Ìdí tí ìjọba fi ní àwọn yọ ìrànwọ́ orí epo bẹntiró ni pé owó tí ìjọba ń ná sí i pọ̀ púpọ̀, tó sì jẹ́ wípé àwọn èèyàn péréte ló ń jẹ àǹfààní rẹ̀. Wọ́n ní owó tó yẹ kí wọ́n máa san, owó tí yẹ kí wọ́n máa fi san owó ìrànwọ́, òun ni wọn yóò máa lò láti fi ṣe àwọn ohun amáyédẹrùn tí gbogbo èèyàn yóò jẹ àǹfààní rẹ̀. Lọ́pọ̀ ìgbà ní Tinubu ti sọ pé yíyọ owó ìrànwọ́ epo bẹntiróòlù, ìyẹn subsidy, ti mú kí àwọn fi ọ̀pọ̀lọpọ̀ owó pamọ́ tí àwọn ń lò sí àwọn ẹ̀ka mìíràn, àti pé yíyọ owó ìrànwọ́ ti mú kí òun yọ Tinubu lóko ìparun, wípé kí òun yọ orílẹ̀-èdè yìí lóko ìparun gbèsè. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ní láti ìgbà tí ìjọba ti yọ ìrànwọ́ orí epo bẹntiró, ìgbé ayé kò rọrùn fún wọn mọ́. Kódà oúnjẹ ti lọ sókè, ohun mímu gan pàápàá òkè lálálá lẹyẹ ń fọhùn ni. Ìrìnkèrindò nínú Nàìjíríà ti wá dogun nítorí wípé owó ìrìnnà ó ti ju tàtẹ̀yìnwá lọ. Kódà títí mọ́ oúnjẹ ẹnu ló wọ́n gógó, àfi kí Ọlọ́run ṣàánú wa ni. Ìjọba yìí ti lo odidi ọdún kan báyìí, ṣùgbọ́n dípò kí ohun tí ó le kó rọ̀ látàrí owó tí wọ́n san, owó ìrànwọ́ tí wọ́n yọ kúrò, ṣe ni gbogbo nǹkan túbọ̀ le. Ó wá di ọ̀rọ̀ ìyá àjẹ́ o, tí wọ́n pé kàkà kí ó rọ̀ lára ìyá àjẹ́, ṣe ló ń fi gbogbo ọmọ rẹ̀ bóbìnrin. Àfi kí Elédùmarè kí ó gbà wá ní ọ̀rọ̀ Nàìjíríà yìí, kí ó sì jẹ́ kí a rí tiwa ṣe nínú rẹ̀. Gbàǹkanbí náà lẹ ṣì wà.